Kú àmójúbà gbogbo wa, múmìnì múmìnà ayé pátá, ọdún iléyá tún ti wọlé wẹ́rẹ́, kámáyọ̀ láyọ̀ ju ọpẹ́ ló tọ́, ọpẹ́ ni ó ṣe é púpọ̀ ọdún láyé.
Àkú àmójúbà gbogbo wa.
Àkú àmójúbà Àti múmìnì àti múmìnà lápá àlàbò.
ayé pátá. Púpọ̀ ọdún láyé.
A máa kó àmójúbà gbogbo wa o, gbogbo wa o.
Àwọn ọkọ̀ wọn pa wọ́n ṣáyẹn.
أكبر. لا إله إلا الله.
La ilaha illallah.
الله أكبر.
Yóò wá fún àwọn ìyàwó ẹ̀ lówó, àwọn ìyàwó ẹ̀ yóò wá fún wọn lówó pé ẹ bẹ́rẹ̀ náà jẹ, ẹ lọ ra námà, ẹ lọ ra námà lọ́jà nínú ẹran lẹ́yìn. Àwọn ìyàwó náà ti wá mọ̀ ọ́ wá yọ̀ ọ́, yóò sì jẹ òkú kọ, yóò jẹ tán fúnra rẹ̀.
الله أكبر. الله أكبر.
Níbi ewu gbádùn ẹran dé.
الله أكبر. لا إله إلا الله.
Àbára alẹ́ yà ò ní bẹ́ẹ̀.
الله أكبر. الله أكبر.
Gbogbo àwọn tá a ti ra ẹran tẹ́ra wa ti bẹ́ lé, wọn ò ní fi síjọ́ gbogbo wa o.
لا إله إلا الله.
Alibarika la
الله أكبر. الله أكبر.
Akẹ́yìn bàbá wa tí ẹ ti dé, akẹ́yìn ìyá wa tí ẹ ti wọlé, gbogbo àwọn afa, àwọn afa, àwọn afa, akíwa o. Ọlọ́njẹ́ aṣọ pẹ̀lú láyé, ọlọ́njẹ́ aṣọ láyé dáadáa. La ilaha illallah.
أكبر. الله أكبر. الله أكبر.
لا إله إلا الله أكبر.
Látara bẹ́ẹ̀, ọdún tọdún yìí má ṣe lọ́pẹ́ tó kù fún wọn náà.
ولله الله أكبر.
Jẹ́ aṣọ pẹ̀lú láyé àti láyé dáadáa.
الله أكبر. لا
La ilaha illallah. Alájí wa Sharafdeen, barika ọdún.
أكبر. أكبر.
Ọlọ́njẹ́ aṣọ pẹ̀lú láyé. Alájí wa
أكبر. الله أكبر. الله أكبر.
Alájí wa ọ̀gá ńlá, alájí wa pẹ̀lú
الله أكبر.
Ọlọ́mọdé àjà ní ibẹ̀.
ولله الحمد.
Ẹ̀yin náà lẹ́kún orí ní gbogbo ìgbà.
أكبر. الله أكبر.
Lọ́dọọdún.
الله أكبر.
Bá a ṣe rí náà nìyí.
لا إله إلا الله.
Kó tó lọ ṣe fún lórí ọlọ́run ní yóò bàjẹ́ láíláí.
أكبر.
Ọlá ìnábi lọ́dọ̀ ọlọ́run. La ilaha illallah.
الله أكبر. الله أكبر. الله أكبر.
Ee.
لا إله إلا الله. الله أكبر.
Abẹ́gbà owó ọpẹ́ lọ́wọ́ yín.
ولله الحمد.
الله أكبر.
Owó ọpẹ́ tọdún yìí. Pẹ̀lú ògbọ́n ọlọ́run lọ́la yìí wa ₦10,000. Owó rẹ̀. Gbogbo ọ̀pẹ ní owó ẹ̀. Bí ẹ ti ráṣẹ náà nìyẹn lọ́dọọdún. Owó ọpẹ́ yìí lọ́dún 10,000. Kò tẹ́ ní ẹ̀ ká mọ́ ẹ̀ sáà ní kó gbẹ̀rẹ̀ mi lọ́wọ́.
أكبر. لا إله إلا الله. الله أكبر.
Owó ọpẹ́ bẹ́ẹ̀ náà ti máa fún wa lọ́dọọdún yìí.
الله أكبر.
الله أكبر.
Ìyàwó akọ tí wọ́n wáyé
الله أكبر. لا إله إلا الله. الله
Ọlọ́jà aṣọ ọdún láyé.
أكبر.
Ọlọ́run náà lọ́dọ̀ ọlọ́run. La ilaha illallah.
الله أكبر.
Èmi náà fẹ́ dúpẹ́, mo mọ iye oore, mo mọ iye oore ọlọ́run ṣe fún mi.
الله أكبر.
Wọ́n náà rí wa.
ولله الحمد.
Bàbá wa yóò fi fún àpò wọn.
الله أكبر. الله أكبر.
Mo fẹ́ dúpẹ́, mo mọ iye oore.
إلا الله.
Mo mọ pàtàkì tọ́lọ́ wọn bá ṣe.
أكبر. الله
Àwọn ìyá wa náà ti mú owó ọpẹ́ wá.
لا إله
Èyí tó mú wá sí ìdíyẹn tó wọ́n bá fẹ́ fi dúpẹ́ fọlọ́run.
أكبر. لا
Dá ọlọ́run sọ mi. Ọlọ́run sọ mi lásìkò yìí. Mo máa dúpẹ́ ọlọ́run.
الحمد.
الله أكبر. الله أكبر.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ti jápa láàrọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àkọ́bí yóò ti jápa pé ẹ́ èmi ní kiri yìí kan.
لا إله إلا الله. أكبر. الله ولله الحمد.
Àbúrò ní káwá pẹ̀lú ògùn ọlọ́run.
أكبر. الله أكبر.
La ilaha illallah.
لا إله إلا الله.
Tí bá ní sùn, àwọn àkọ́bí pọ̀ ní ìdí yìí o. Àwọn àkọ́bí pọ̀ o.
الحمد.
Wọ́n á ti sá fún ọ̀bẹ.
الله أكبر. الله أكبر.
Wọ́n á ti sá fún ọ̀bẹ.
لا إله
Ṣé ẹ̀rọ tó lọ́pẹ́ yìí? Wàláhì ó tó lọ́pẹ́. Àwọn alájí wa ₦1,000.
ولله الحمد.
Ọlọ́jà sọ
الله أكبر.
Wàláhì tàláhì.
الله أكبر.
Àkọ́bí tó wà lọ lọ́dún yìí, ẹni tó kù lákọ́bí yóò tún lọ ní next year. Tó a tó tẹ̀lé ìyẹn náà tún lọ. Ẹ̀yà àwọn òròyìn ní wà ní sáà.
الله أكبر. الله لا إله إلا الله.
Ọlọ́run tó lọ tó ṣe.
الله الله أكبر.
Alájí wa gbọ́dọ̀. Ọlọ́jà sọ pẹ̀lú láyé o.
ولله الحمد.
Ọlọ́run sàlùkọ́ àlàáfíà dáadáa.
الله أكبر. الله أكبر. الله لا إله الله أكبر.
Tó bá gba àkọ́bí kan lọ́dún yìí, wàláhì yóò jàpá ni. Àkọ́bí mi yóò jàpá ni.
ولله الله أكبر.
Báyọ̀ bẹ́ẹ̀ ní ìlú Islam.
الله أكبر.
Ọlọ́run wọlé
ولله الحمد.
الله أكبر. الله الله أكبر.
Mọ́tò ìgbàgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Sọ́fù. Sọ́fù.
صفوا لله، صفوا لله.
الله أكبر.
الله
الله أكبر.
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 الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
وآتاكم من كل ما سألتموه وإن تعدوا نعمة الله لا تحصوها إن الإنسان لظلوما كفارا. وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام. رب إنهن أضللن كثيرا من الناس فمن تبعني فإنه مني ومن عصاني فإنك غفور رحيم. ربنا إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم. ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون. ربنا إنك تعلم ما نخفي وما نعلن وما يخفى على الله من شيء في الأرض ولا في السماء. الحمد لله الذي وهب لي على الكبر إسماعيل وإسحاق إن ربي لسميع الدعاء. رب اجعل مقيم الصلاة من ذريتي ربنا وتقبل الدعاء. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
والذي قدر فهدى، والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى. ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى. سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى. ولا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى، صحف إبراهيم وموسى. الله أكبر.
الله أكبر.
الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده، أنجز وعده، ونصر عبده، وعز جنده، وهزم الأحزاب وحده. لا إله إلا الله ولا نعبد إلا إياه، مخلصين له الدين ولو كره الكافرون. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وعلى ذرية سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا.
آمين.
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا. الحمد لله الذي أمات من مات وأحيا من لم يمت، وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. نبي يوم القيامة يقال له صل توتي واشفع تشفع. صلى الله عليه وعلى آله وصحبه صلاة وسلاما دائمين متلازمين إلى يوم اللقاء، وسلموا تسليما كثيرا. Ẹ jẹ́ á gbé títóbi fọ́lọ́run. Ẹ jẹ́ á gbé títóbi fọ́lọ́run tó tóbi. Kò sírú títóbi tọ́lọ́run lánàá, kò sí lẹ́ni, kò sì ní sí lọ́la, Ọlọ́run ló tóbi jùlọ. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó yọ̀ǹda ọjọ́ ìní fún wa pẹ̀lú rọrùn. Ọba náà la dá ọpẹ́ fún o. Ìdí títí wá fi já sí pé òun náà ní pé alimata mata. Àwọn kan rò pé àwọn fẹ́ pẹran, Ọlọ́run ti pa wọ́n láàárọ̀ yìí o. Àwọn kan rò pé àwọn fẹ́ pẹran, Ọlọ́run ti pa wọ́n lánàá. Ló tóbi jùlọ. Wa ashhadu an la ilaha illallah. Ajẹ́rìí pọ́lọ́run tá a ti kọ́ fún yìí kan ṣo ni o. Kò sírú ẹ̀, kò sì ní sírú ẹ̀ láéláé. Wa anna Muhammadan abduhu wa rasuluhu. Ajẹ́rìí pé aláyé lọ́rọ̀ aṣáájú ẹ̀dá ẹ̀dá Muhammad. Ẹ jẹ́ yóò bú ànábì dáadáa. Ànábì náà ló lóore jù lọ́dọ̀ Ọlọ́run. Òun náà ló káyè jù lọ́dọ̀ Ọlọ́run. Òun náà lọ́lọ́run bó fún láṣẹ tó bá ti jẹ́ ògbéde àkìyámà. Tọ́lọ́run bó sọ fún pé túùtì, sálì túùtì, béèrè gbogbo tó o bá fẹ́ lọ́dọ̀ mi lẹ́yìn. Túùtì, á sì fún ẹ. Wàá ṣùgbọ́n àtàṣùpà, ṣìpẹ́ ẹni tó bá wù ẹ́, Ọlọ́run ó sì fún àná Muhammad yọ̀dà bẹ́ẹ̀. Ẹgbẹ́ títóbi fọlọ́run. Ìkẹ́ ọlọ́wọ́ lọ́wọ́ kó bá bá Taslima kathira. Ayọ̀ náà ó tún bá kó gbogbo àwọn èèyàn. Ó ní ká gbọ́ pé ìlànà ànàdé ní yàrá fanáì. Ilé ayé tá a wà yìí o, ilé ayé tí ó tàn jọ gan ni. Ẹ má jẹ́ àmà bẹ láyé bí ẹni bá ní tán mọ́. Ẹ má jẹ́ àmà bẹ láyé, láyé ò bá tètè tán, ayé tí ó tán nínú ayé. Nítorí báyé àwọn kan ti tán jẹta, ayé tàwọn kan tán lánàá. Ó ní ayé ó tán, gbogbo tí ń bẹ láyé ó tán. Wa qala Allahu ta'ala fil Qur'ani. Ọlọ́run sọ fún Adéwálé ẹni Muhammad. Ẹ Yorùbá anábì dáadáa. Wọ́n ní wọ́n tẹ̀jú bí máa tẹ̀tẹ̀ láwùjọ dára láyé. Tẹ́ ẹ bá mọ̀ pé yóò tán, ìtẹ́ ní ẹ fi wá òru o. Ilé ayé tá a wà temporary ni, a padà lọ bọ́lọ́hún, a lọ jíṣẹ́ ọwọ́ wa fọlọ́hún. Gbogbo tá a gbáyé ṣe, a lọ jíṣẹ́ fọlọ́hún. Wà á tẹ́jú bí máa tẹ́kọ̀ láwùjọ dára láyé. A ti bọ́ sínú ìjọba tuntun, ìjọba wa tuntun, àtijọba bẹ́ẹ̀ ní ẹnì kọ̀ọ̀kan wa náà. Al-Qur'ani ni wọ́n tẹ́jú bí máa tẹ́kọ̀ láwùjọ dára láyé. Ìyí tí ó tán, ẹjẹ́ àfihàn tí ó ṣe kù fún wa o. Wàá sí ní ká máa sẹ́ni lọ́wọ́ lẹ́yìn. Báwọn bá ṣe ṣe dáadáa sí wa tó, ẹjẹ́ àfi dáadáa ṣe dáadáa fọlọ́hún. Ẹjẹ́ ṣe dáadáa sáwọn tí ò ní tó wa. Èyí tí ó túbọ̀ àtọ́dún yìí tó mú wa fún wa nìyẹn o. Wàá sí ní ká máa sẹ́ni lọ́wọ́ lẹ́yìn. Wọ́n á tẹ́kù kí fasada fil ardi. Ẹ má jẹ́ abalẹ̀ jẹ́. Ẹlòmíì lówó, ó fowó ẹ̀ báyé jẹ́ ni o. Ẹlòmíì nímọ̀, ìmọ̀ ẹ̀ fi dayé rú ni. Ẹlòmíì lọ́lá, ọ̀fẹ́ ayé, ọ̀fọlá, ó fi dayé rú ni. Olúwa ní gbogbo ẹ̀ pátápátá, la tabghi fasada fil ardi. Ẹ má bà mọ̀. Ó ní mọ̀ ló ní ní, ọlá ló ní ní, ipò ló ní ní, gbogbo tó orí tó ní láyé, àwọn kan ti nírú ẹ̀ kọjá o. Inú wọn ni Kárúnà, inú wọn ni Fíríáúnà, inú wọn ni Hámánà. Gbogbo àwọn eléwọ̀n yìí, Ọlọ́run fún wọn lágbára, ó dá wọn lọ́lá, wọn ò fagbára wọn dúpẹ́ fọlọ́hun, wọn ò sì fọlá wọn dúpẹ́ fọlọ́hun. Ìwọ náà tó wà lórí ipò, tó wà nínú agbára, fi ṣe tọ́lọ́hun, nítorí Ọlọ́run fi àpẹẹrẹ àwọn yẹn lélẹ̀ fún wa. Tá a bá wá bá wọn láyé, Ọlọ́run wá mú àpẹẹrẹ wọn, ó wá fi ṣe fún wa láyé. Ẹ kò jọba jẹ́ ní àbílẹ̀ àwọn. Sani Abacha, kò sí tó náwó sí tí òkun, kò sí tó gbè tí ò jẹ, Ọlọ́run tí kò ní bẹ́ẹ̀ padà pa ni o. Wọ́n wá wa náà ẹja bẹ̀rù Ọlọ́run nítorí ìjọ tí àá di àgbẹ̀gbẹ́ Ọlọ́run ló tóbi jùlọ. Ọdún pẹ́ fọlọ́run, ẹ má jẹ́ ayẹlẹ́sẹ̀ alẹ́ Muhammad. Ó ní sayati samani ala ummati. Anábì lásìkò kan bọ̀ wá bá àwọn ọjọ́ mi. Ẹ jẹ́ dúró ká gbọ́ tó wà kárọ̀ bẹ́ẹ̀ kẹ́ tó máa lọ. Ìṣẹ́jú díẹ̀ náà ló kù, ìṣẹ́jú kan ló kù. Anábì Muhammad. Ó ní tásìkò náà bá dé, àwọn ọjọ́ mi wí ibùnà dúníyà. Ó ní wọ́n nífẹ̀ẹ́ ayé, wọ́n yẹ sẹ́wọ́n náà láàyè. Ìfẹ́ ayé tí wọ́n bá ní, owó tí wọ́n ní, mọ́tò tí wọ́n tó wù wọ́n tí wọ́n ń gùn, ilé tó wù wọ́n tí wọ́n ń gbé, yóò jẹ́ kí wọ́n gbàgbé pé àwọn padà pàdé Ọlọ́run. Ẹ máa gun iye ọkọ̀ tó bá wù yín, á padà gun ẹni gbẹ̀yìn. Orí ẹni ni wọ́n gbé ṣífù sí pé ẹgbẹ́ wọn jáde. Ibadallah. Ànábì wa Muhammad. Ó ní wọ́n yí múná mọ́lá, wọ́n yẹ sẹ́wọ́n náà lè sábà. Ẹ ní fi owó, ẹ sì gbàgbé pé bẹ́ẹ̀ ṣe wù bẹ́ẹ̀ kójọ púpọ̀ tó, ẹ sì ṣu rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Al-Qur'ani fọ́ yín náà bí okun bí máa kó tó ta màlúù náà. Owó tẹ́ ẹ ní, ẹ fi ṣe tọ́lọ́hun nítorí tẹ́ẹ̀lì jẹ láyé yóò padà jẹ yín tó sàárè. Allahu akbar. Allahu akbar. Allahu akbar kabira. Walhamdulillahi kaseera. Wa subhanallahi bukratan wa asila. Ọlọ́run ló tóbi jùlọ. Ẹ jẹ́ á gbé títóbi fọ́lọ́hun. Ẹ má jẹ́ á gbàgbé pé àfi ká máa gbé títóbi fọ́lọ́hun. Àwọn kan so ẹran mọ́lẹ̀, ìbànújẹ́ ò ní jẹ́ wọ́n lè pa o. Ọlọ́run ò wá bà wá nú jẹ́, ọpẹ́ ló béèrè lọ́wọ́ wa o. Èní ni ọjọ́ kẹwàá nínú oṣù Sùlìíjà, àná lọ́jọ́ Àràfá tó jẹ́ ọjọ́ ọdún ní Sáúdí, èní ṣe déédéé ọjọ́ kẹwàá tó jẹ́ ọjọ́ ọdún tiwa. Iná kan ní àpẹẹrẹ Ànábì Muhammad. Ó ní máa kọ́rọ́ bá kúrì báyìí náà fi gbogbo ẹni yòówù tó bá rówó tó rẹ̀rẹ̀ tó pa ẹran yẹn. Ó ní fẹ́ bá wọ̀lú kọ́tìrà tán kọ́tìrà tá mi ń dá mi. Ìkíkẹ́ tí ó kàn lọ́rùn ẹran, ẹ̀jẹ̀ ẹran tí ó kàn yẹn. Ó ní Ọlọ́run ò ní mu ẹ̀jẹ̀, kò ní jẹ ẹran, kò sì ní jẹ ẹrun. Ní tó fẹ́ fi ṣe ni pé gáfẹ́rẹ́ lọ́wọ́ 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 báwò. Yóò fi ẹ̀jẹ̀ tó bá dà lọ́rùn ẹran, yóò fi forí ẹ̀ṣẹ̀ jì wá ni. Ọlọ́run jẹ́ ara forí jì ẹ̀. Gbogbo ẹni tó lówó rẹ̀ ẹran, ẹ fáwọn èèyàn jẹ. Àní wọ́n ti ẹ̀tẹ̀ ẹran 550,000 lọ́dún yìí. Abẹ́ẹ̀rí, òun ti bẹ́ẹ̀ náà nítorí ìfẹ́ Ọlọ́run, Àmàrà nítorí ìfẹ́ Ọlọ́run, owó maka millions of naira àwọn èèyàn bá lọ. Mo ní má bànújẹ́, ìwọ tó o bá lókè àràfágùn lọ́dún, ìwọ náà lọ gùn lúmọ, ìwọ náà gùn kan nìyẹn. Ibi tó ké bá ìwọ náà gùn kan. Ẹ yóò bọ́ ànábì Muhammad. Alábì ní gbogbo ẹni yòówù tó bá wá fún yẹn jẹ nínú ẹrẹ, tó fún yẹn jẹ nínú ẹrẹ, máa ná àti àmà fi imú mi náà ayọ̀ tó sọdẹ́ka fi ó ṣe sàrà nínú ẹni ìsàdáàkà ti pẹ̀lú sàrà tó dún ẹlòmínà nù. Ó ní pé kò pẹran, ó máa ń pa tẹ́lẹ̀, kò wá rí owó pa, ìwọ náà dùn ún fún lẹ́ra. Ó ní gbogbo ẹni yóò tó bá ṣe bẹ́ẹ̀, bá sọ Allahu ta'ala yawmal qiyamati Àmìnà. Gbogbo ẹni tó lówó pẹran tó tún fún yẹn jẹ, Ọlọ́run ọba ó gbèrú ẹni bẹ́ẹ̀ dìde nígbà gbẹ̀ǹdà kìyàmà Àmìnà lẹ́ni tí ọkàn ó balẹ̀, kò ní sí dààmú fún, kò ní sí fòrò fún. Ọlọ́mọ fòrò ẹ̀mí wa ọlọ́lá yìí. Bá ń bí ó ti ṣe déédéé pé wọn náà ò ní pa ọkàn lè má rí jẹ́ mbẹ̀ dé. Ọlọ́run náà lọ, Ọlọ́run ṣíjú àánú wa. Ọdún ẹ̀yẹ ló máa ṣe láṣẹ mọ́ fún wa o. Bàbá àdínní wa, ẹ dákun, ẹ̀yin bàbá wa, ìlú ìdí iléyà, à ń wo pé ká sùn sáago 9 kí ìrun ìtúnu àwẹ̀ ó máa jẹ́ aago 10. Òun láti wí, a kò máa wí aago 9 là máa kí ìdí iléyà, ìtúnu àwẹ̀ ló máa jẹ́ aago 10. Bàbá àdínní wa, ọlọ́jẹ́ aláàjì méjì ní Adékúnlé, àwọn tí wọ́n ṣètò ẹ̀ ń ṣe gbogbo ọdọọdún, ọlọ́mọ gbàdá fi àlàra wọn. Bàbá wa aláàjì àti sùúrù, ọlọ́mọ pa ilé kún gbogbo ọ̀sẹ̀ ìgbà tí Ọlọ́run lọ́wọ́, ọlọ́mọ máa rìn náà lọ́wọ́, ọlọ́run ayé la ilẹ̀ lọ. Bàbá aláàjì sílé, ọlọ́mọ àdúró tì í. Bàbá wa àdúrà wa ti àdúrà, ẹ bá tó àdúrà wa.
Polówó jẹ́ àlékún lọ́mọ, jẹ́ àlékún láyọ̀, jẹ́ àlékún lálàáfíà ara, wala la ilaha illallah. Wọ́n ní bàbá yìí máa mú àná kọ́ lọ́hùn kẹwàá. Bàbá yìí máa ní kọ́ lọ́hùn kẹwàá. Bàbá ìmáàmù ní kọ́ lọ́hùn ṣọ́. Àwọn èèyàn ti ń wọ ọbẹ̀ ìmáàmù báyìí. Allahumma ya man azara al-jami'a. Ẹ jẹ́ àwọn àdàníyàn ká máa lọ ilé báwọn.
Èèyàn bá ń ṣe àdéhùn.
يا من أظهر الجميل وستر القبيح ولم يؤاخذ بالجريرة ولم يأتك سترا ويا عظيم العفو ويا حسن التجاوز ويا بسط يدين برحمة ويا مبتدئ بالنعم.
Àràmọ́sílẹ̀ ìbárakà tó kó wá kú ọdún o, ẹ̀mí wá ṣọ̀pọ̀, Ọlọ́run á dá wa sí o. Àwa tá a ṣọdún yẹn á máa ṣẹ̀mí o. Àti gbọ́ wá sí tí máàmù ṣe fún wa pé tó bá ní kágbára kó pa, tí bá dẹ̀ lágbára kó fi sílẹ̀. Àwọn obìnrin ká má ṣe jura wa lọ o, ká ṣe wọn bàtà bá lágbára, Ọlọ́run á máa ràn wá lọ́wọ́ o, á máa ta o.
Àti gbogbo mùsùlùmí káàkiri àgbáńlá ayé, àti gbogbo mùsùlùmí nínú Nàìjíríà, àti gbogbo mùsùlùmí ní Ògùn State, àti gbogbo mùsùlùmí ní Abẹ́òkúta, àwa kí gbogbo mùsùlùmí ní Central Mosque àti ibi Sunny Central Mosque tá a wà, àti àwọn ọdún látòrí bàbá àdínní wa, bàbá wa tí mo tó dárúkọ wọn, bàbá wa Alhaji Ibùdó Adékúnlé, bàbá àdínní Central Mosque, bàbá àdínní Àbàdíyà General, ọlọ́jẹ̀mí wọn kò gbogbo àwọn tí wọ́n ti àyè mú látòrí Alhaji Mohiz, ọlọ́jẹ̀mí wọn kò gbogbo àwọn tá a jọ jẹ́ akẹgbẹ́ wọn, ọlọ́run kọ̀ọ̀kan wálẹ̀. Ẹ̀yin oníròyìn wa náà, ọlọ́run bá ní tó tì, ọlọ́run bá ní ṣe yín lẹ́sàn-án. Ìmọ̀ràn tá a gbà fún mùsùlùmí, ẹni ọdún bá bá láyé, ó ṣe ọdún pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, ó ṣe ọdún pẹ̀lú bọ́lọ̀ bá ṣe fún lágbára mọ́. Ọlọ́run sọ pé láyé tàbí kò láàbò lọ́kùnrin ìlà lágbára wọn bá ká, Ọlọ́run làbọ̀ wà lọ́rùn. Nígbà náà bá ní pé agbára wọ̀ ká ká fílẹ̀, Ọlọ́run ní sílẹ̀ láti mọ̀ fún wa. Ọdún tí ń bọ̀, Ọlọ́run tó dàgbà báyìí lọ. Àwọn ìjọba wa, Ọlọ́run bá ní ràn wọ́n lọ́wọ́. Ìjọba federal, bàbá wa Tinubu, Ọlọ́run bá wa ṣe fún wọn, bá ní wọ́n ní àlàáfíà ara. Ìjọba l'Ógùn State, gọ́fúnà wa Dàpọ̀, ọmọ ọba Dàpọ̀, Ọlọ́run bá ní dúró tì wọ́n, Ọlọ́run kọ́ wọn mọ́ ṣe, gbogbo àwọn alákòóso wọn, Ọlọ́run bá ní dúró tì wọ́n.
A kí gbogbo mùsùlùmí àgbáyé pé a kú ọdún, Ọlọ́run jẹ́ kí a ṣe púpọ̀ ọdún. Ní àdáyẹrí, a kí bàbá àdínní wa Alhaji Chief Muhibudeen Adékúnlé tí wọ́n jẹ́ Muyad, àwọn ni wọ́n ṣe agbátẹrù ètò yìí lọ́dọọdún. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọn ó gùn, má ṣe lè ní òpin fún wọn. Ọlọ́lá ìlà ìlàlá. Bẹ́ẹ̀ náà la kí gbogbo mùsùlùmí àgbáyé pọ́lọ́n jẹ́ aṣọpọ̀ ọdún, aṣàdúrà fúnra ara wa. Ìbànújẹ́ ni bàbá wa Ànábì Ibrahim ló gbé jáde níjọ́ tí àdánwò dé tọ́lọ́run pa á láṣẹ pé kó pọ̀ mọ́ ẹ̀.
Ó wá lọ, ó jáde lọ pẹ̀lú ìbànújẹ́, lérò pé òun pa ọmọ, ṣùgbọ́n ó padà, ó fàdé iná síbù Yasin, ó padà gbé ìdùnnú wálé látara kó mọ́mọ wálé, ó tún mú ẹ̀gùn ẹran wálé. Ọlọ́run yá fi ẹ̀ gbogbo tó ń bẹ nìkan kan wá nú jẹ́, Ọlọ́run bá wa sọ ọ́ di dùnnú. Gbogbo tó ti dùn mọ́ wa, Ọlọ́run má jẹ́ ó di ìbànújẹ́. Ìjọba tuntun la wà yìí, orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọlọ́run yóò da, Ọlọ́run bá wa tó, Ọlọ́run má jẹ́ arógun ńbẹ̀. Ààrẹ wa ara Chief àbíkíyànjú President Muhammad Bọ́lá Tinubu, Ọlọ́run bá wa ṣe é fún wọn, Ọlọ́run bá bá wọn ṣe é. Yíyan bá ṣe é fún rẹ̀ yóò nira, Ọlọ́run bá bá wọn ṣe é, jẹ́ kí wọ́n rí ètò ọlọ́lá hawla wala quwwata illa billah. Iléeṣẹ́ NTA, Ọlọ́run má jẹ́ ó dàrú o, má jẹ́ ó túká, ọlọ́lá hawla wala quwwata illa billah. Ìlànà ìdásí. Orúkọ mi ni Imam Abdulmuiz Abiola Arówólò, Chief Imam Sani Central Mosque. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Àkúwà àmójúbà àti múmi àti múmi lápá àlàbò.
A máa kó àmójúbà gbogbo wa o, gbogbo wa o. A kó àmójúbà gbogbo wa, múmi múmi náà ayé pátá. Ọdún ilé àtútù wọlé wẹ́rẹ́, ká má yọ̀ láyọ̀ ju ọpẹ́ ló tọ́. Ẹ̀mí á ṣe é púpọ̀ ọdún láyé.